Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A máa ń kọ́ lórin wípé mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, kò sẹ́ni gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Dídàbí Kristi nínú ìwà àti ìṣe, ó jẹ́ ohun tó yẹ kí ó jẹ́ ìpòǹgbẹ fún gbogbo ọmọ Ọlọ́run pátápátá. Ǹjẹ́ ìpòǹgbẹ rẹ ni eléyìí? Jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí sí ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe ń kọ́ wa lọ́nà láti pòǹgbẹ kí a lè dàbí Kristi.
Jòhánù orí 14 ẹsẹ̀ 12, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò sì ṣe pẹ̀lú, iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Ó sọ wípé iṣẹ́ kan náà, ohun gbogbo tó ti ṣe nígbà tó wà lórí ilẹ̀ ayé níhìn yìí yóò ṣe fún ọ. Ohun tó ga ju ohun tó ṣe lọ nígbà yẹn, kí nìyẹn túmọ̀ sí? Pé ohun tó jù yẹn lọ. Nígbà yẹn, a ò mọ tí ń jẹ́ àrùn HIV. Nígbà yẹn, a ò mọ àrùn karùn kankan tí ń jẹ́ àwọn àrùn kògbóògùn ta ní lónìí yìí. Gbogbo rẹ̀ pátápátá, bó tiẹ̀ jẹ́ wípé ó jẹ́ àìsàn tuntun, àrùn tuntun tó wá sínú ayé àwọn èèyàn lónìí lónìí yìí, gbogbo rẹ̀ yóò wọ́n gbà ìmúláradá, nítorí wípé Olúwa yóò mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ wo orí 15, àwọn ẹsẹ̀ 16, 15, 16. Ó wípé kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín. Ẹ fún mi ní àmì tó dára. Olúwa wù ẹ́. Olúwa wípé kò kì í ṣe wípé mo kàn pinnu láti tẹ̀lé Jésù, n kò ní bojú wẹ̀yìn, kò ní bojú wẹ̀yìn, ayé lẹ́yìn mi, àgbélébù níwájú, n kò ní bojú wẹ̀yìn. Èmi ti pinnu. Jésù wípé kó o tó pinnu yẹn, òun ti pinnu fún ara rẹ̀ pé òun ò ní ọ, pé òun ó yàn ọ́, dẹ̀ ti gbà ọ́, ti yàn ọ́, yóò wẹ̀ ọ́ mọ́, yóò sì wẹ̀ ọ́ mọ́, yóò ó ń fẹ́ láti yí ayé rẹ padà. Ó sọ pé kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín, mo sì ti fi yín sí ipò kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín lè dúró. Iṣẹ́ ìyanu rẹ yóò dúró, ìmúláradá rẹ yóò dúró. Ohunkóhun tó bá sì gbà nípasẹ̀ ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary yóò dúró ní orúkọ Jésù. Pé kí ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ mi kí ó lè fi fún yín. Ẹ wo orí 16 níbẹ̀, orí 16, 16. Mo wo ẹsẹ̀ 12, ó wípé mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú. Ẹ mọ̀, nígbà mìíràn ń bẹ, àwọn mìíràn wá sí ìsọjí, wọ́n á gbọ́ ẹni èjì ẹ̀ta ẹ̀rin, wọ́n á ló ti tọ̀ àrùn, wọ́n á ló ti tó. Jésù wípé pẹ̀lú ohun gbogbo tí mo ti sọ fún yín, pẹ̀lú ohun gbogbo tẹ́ ẹ ti rí, pẹ̀lú ohun gbogbo tẹ́ ẹ ti ní ìrírí rẹ̀, síbẹ̀ mo ní ohun púpọ̀ láti sọ fún yín, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ẹ wá wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, ó wípé ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo. Àmín. Nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Yóò sọ ohun tí ń bọ̀ fún yín. Kó tó di wípé ó dé ewu kankan, ewu yẹn yóò ti kúrò ní ojú ọ̀nà rẹ. Báyìí a lè sinmi, báyìí a lè fọkàn balẹ̀, nítorí pé ohunkóhun tó bù kó wà lójú ọ̀nà tó ní máa mú kó fẹsẹ̀ kọ, kó ṣubú, tó mú kó ṣubú lulẹ̀, ohunkóhun tó bá wà lójú ọ̀nà láti pọ́ọ́rùn, Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò ní ojú ọ̀nà rẹ. Sọ fún Olúwa, sọ fún Olúwa pé Olúwa, mo gbàgbọ́ pé lónìí yìí àwọn ẹ̀ṣẹ̀ mi yóò di mímú kúrò. Mo gbàgbọ́ pé ìgbàlà yóò tọ̀ mí wá.
Sínú ọkàn mi, sínú ẹ̀mí mi, sọ fún Olúwa nísinsìnyí, sọ fún un pé Olúwa, Olúwa, mo gbàgbọ́, Olúwa, mo gbàgbọ́. Nítorí ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Kò sì ní sí iyèméjì nínú ọkàn rẹ, kò sí iyèméjì. Sáà dáríjì mí, ṣé mo máa nígbàlà? Mọ́ ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ó ti di ṣíṣe. Mo ní Olúwa ti ṣe é fún ìwọ, ó ti ṣe fún ọ, ó ti dáríjì àkọ́kọ́, ó gbà ọ́ là, ó gba ẹnikẹ́ni tó bá tọ̀ wá là. Olúwa ti ṣe é. Na ọwọ́ yẹn sókè nísinsìnyí, kò sì dé dúró. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, Bàbá, ní orúkọ ìyanu àánú, orúkọ ìkáàánú Kristi yìí, gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe pé ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ yín wípé a ó gbà là, gbogbo àwọn tó ti nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn èèyàn tí wọ́n dúró sí bí, Olúwa, mo gbàdúrà, àánú yín yóò tọ̀ wọ́n wá, oore ọ̀fẹ́ yín yóò tọ̀ wọ́n wá, ìdáríjì yín yóò tọ̀ wọ́n wá, ìgbàlà yín, ìgbàlà bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti àbájáde àbáyọrí ẹ̀ṣẹ̀ yóò tọ̀ wọ́n wá nísinsìnyí. Olúwa, ẹ pa gbogbo àkọsílẹ̀ ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ wọn rẹ́ kúrò ní ìwé tá a ti kọ sílẹ̀ lòdì sí wọn. Ẹ wá jẹ́ pé ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ẹ̀rí ìrírí pé èèyàn ní ìgbàlà, ẹ jẹ́ kó tọ̀ wọ́n wá. Ẹ ṣeun Olúwa, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na ọwọ́ yẹn sókè, ẹ nà sókè níbikíbi tẹ́ bá ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a mọ̀ wípé iṣẹ́ ìyanu ti ìwòsàn ti ìdáǹdè fáwọn èèyàn yín gbogbo rẹ̀ dájú lónìí. Ní orúkọ ńlá Jésù Kristi mo gbàdúrà pé gba ìmúláradá tìrẹ báyìí lórúkọ Jésù. Ìsìnwín, wèrè, gba ìdáǹdè kúrò nínú ẹ̀mí ẹ̀ báyìí lórúkọ Jésù. Ẹni tó ní ìṣòro ọrùn, ọrùn rẹ̀ ò lè yí sọ́tún yí sósì, tó gan pa àti gẹ̀gẹ́ ọrùn, gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo ohun tó jẹ́ ohun wíwú nínú àgọ́ ara rẹ, nínú ikùn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó jẹ́, àìwíwú ara wíwú kankan èyíkéyìí tó wù kó jẹ́, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé àwọn tó fọ́ ojú tàbí tójú wọn ò ríran dáadáa, Olúwa, mo gbàdúrà ẹ fọwọ́ kan ìríran wọn báyìí, ẹ mú kí ojú wọn kó mọ́lẹ̀ kedere, ẹ mú ìpẹ́ẹ̀pẹ́ àti òwúsùwúsù ojú wọn yẹn kúrò lórúkọ Jésù. Ìsọdọ̀tun ìtúnríran, Olúwa, ẹ tàn dá nínú ayé wọn, ẹ mú àìríran yẹn kúrò, kí ẹ jẹ́ kí ojú wọn kó mọ́lẹ̀ kedere báyìí lórúkọ Jésù. Ẹ̀tẹ̀ àti àwọn àrùn tó wà nínú àwọ̀ ara, Olúwa fọwọ́ kàn báyìí. Àrùn ẹ̀tẹ̀ ara rẹ tí kò jọ̀lọ̀ yẹn kó gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀, adáwọ̀ rẹ dúró níbẹ̀ yẹn báyìí pẹ̀lú ẹ̀jẹ̀ tó ń ti ń sún jáde sún jáde, òpin dé bá báyìí lórúkọ Jésù. Àwọn àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àrùn kánsà ni, ọgbẹ́ inú ni, àrùn kánú tó wù kó jẹ́ nínú kíndìnrín, níbikíbi, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, amúọláradá lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, àrọ̀ ara kíkú, gba ìwòsàn báyìí lórúkọ Jésù.
Àwọn tí wọ́n dùbúlẹ̀ sójú kan tí wọ́n lè nírànlọ́wọ́, mo gbàdúrà, dìde kó bẹ̀rẹ̀ sí rìn lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn, níwájú, láàrin gbogbo, níbi gbogbo, rékọjá àgbègbè yìí. Àwọn tó ń gbọ́ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè fún yín nísinsìnyí, fún gbogbo yín lórúkọ Jésù. Ó ti di ṣíṣe. Olúwa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún olúkúlùkù. Gba iṣẹ́ ìyanu rẹ nísinsìnyí ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o. Eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún gbà látọ̀dọ̀ Ọlọ́run. Àwa náà ti rí ìbùkún gbà níbí o. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ má wàá gbàgbé wípé ẹ nílò láti fẹ́ràn ìkànnì yìí, kí ẹ ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àti alábàágbé yín, kí àwọn náà lè ní àǹfààní sí ìbùkún tí Ọlọ́run fún wa lórí ètò yìí. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, ìrírí yín àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.